Ọ̀dẹ̀ kó ṣe ọmọ ní kú ilé, kó má fún un ní gbólóhùn kan. Ìdí nìyí tó jẹ́ pé a tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, a gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àgbàlagbà pẹ̀lú ìwúre wọn lórúkọ ọba mi Ọlọ́fà àti ìlú Ọ̀fà náà làwa náà ń súre fún bàbá wa wípé ogbó pọ́kẹ́pọ́kẹ́ ló gbọ́ alábàáhùn àgbófàyàfà tì ní alágẹmọ yìí ò ní kú ní màjèsí. Ní báyìí, a tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́.
Ẹgbẹ́ kábíyèsí bá láàfin. Àkànjí ọmọ Ayẹ̀dá ẹlẹ́wẹ̀ẹ́tù. Àkókò létí àdìmọ̀ àrìn àrìn kan tèkó. Ọmọ wòrúgúdú. Ọmọ wòrúgú tàbí ló mú àbí bàbá jẹba. Àbí bàbá jẹ bàbá bàbá yẹn dá òkè lébólé lébólé.
Ẹ ṣeun. Mo kí kábíyèsí Ọlọ́fà sí ìlú Ọ̀fà. Inú mi dùn gan-an léni. Wọ́n bá ní kéèyàn wo ọkàn èèyàn bó ṣe rí, béèyàn bá ń gẹṣin inú mi, kò lè kọsẹ̀. Torí pé kí ni, Ọ̀yọ́ ló ní Ọ̀fà, Ọ̀fà ló ní Ọ̀yọ́. Tí mo dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wa a mọ̀ pé ọmọọba Ọlálọmí tó jẹ́ kan lára àwọn ọmọọba tó jẹ ní Ọ̀yọ́ Ilé ní 14th century, lára àwọn ni ó tẹ ìlú Ọ̀fà dó. Ẹ̀jẹ̀ ló ràn lórùn kan ẹ̀jẹ̀. Inú mi dùn gidi gan ni. Kábíyèsí, àtijọ́ ní àwọn ọ̀rọ̀ kan àtijọ́ sọ kó tó di pé a jáde sásìkò yìí. Mo dúpẹ́ gidi gan. Ẹ ṣé o. Wọ́n ní njọ́ ìjẹ́nu gbó kò kọ́ Bàṣárí, njọ́ ẹ̀fọ́n tí jẹ́nu ọ̀dàn kò kẹsẹ̀ bọ́ pòlò, njọ́ ẹyẹ tí fò nùgbẹ́ kò forí sọgírí. Láṣẹ Èdùmàrè, ẹ ní ṣiṣẹ́ o. Wọ́n ní gbogbo igi tí elégèdè bá ti kó lọ sóde ní kóbọ̀, láṣẹ Èdùmàrè, bẹ́ẹ̀ bá ti mọ jáde, gbogbo àwọn ọmọ tẹ́ bá kó jáde lẹ́mọ̀ kó bọ̀. Wọ́n ní gbogbo igi tí elégèdè bá ti fọwọ́ kàn ní ṣòjòjò, tẹ́ bá ti ń lù lọ́tún, ẹ lù lọ́sì, yóò mọ̀ ju yín ṣe ni. Ẹ ṣeun gidi gan, ẹ kú àlejò wa àti rí bẹ́ẹ̀ ṣe náwó lọ́tún lọ́sì, gbogbo iná dídá tẹ̀ dáná. Ẹ ṣeun gan, ẹ kú ìfẹ́. Mo wá fi àsìkò yìí náà mo fi kí gbogbo àwọn orí adé ọrùn ìlẹ̀kẹ̀ tó wà níjókòó. Ẹ ṣeun gidi gan, ẹ kú àdúró tí kábíyèsí Ọlọ́fà. Ẹ ṣeun. Ní ọ̀dọ̀ wa amọ́kọrin kan ní ẹni súnmọ́ ọba yóò jẹ gbádùn ọba. Mo fẹ́ kẹ́ ẹ fọwọ́sowọ́pọ̀. Mo ń pa lárọ̀wà pé kẹ́ ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú kábíyèsí Ọlọ́fà, torí wọ́n ní kò sí béèyàn ṣe lè wà tó bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọba tí ò ní béèrè bẹ́ẹ̀. Ọlọ́run máa wà pẹ̀lú yín o, ẹ ní ṣiṣẹ́ o. Ẹ ò bẹ́ẹ̀ ṣe máa bá kábíyèsí Ọlọ́fà náà tẹ́jọ́ mọ́ ṣe tukọ̀ ìlú Ọ̀fà yìí, kò ní bàjẹ́ o. Ìlú Ọ̀fà ò ní tú o. Gbogbo ohun rere.
Gbogbo nǹkan mèremère yóò mọ wọlé lásìkò tí kábíyèsí Ọlọ́fà wà ń bẹ̀ ni. Kò ní bàjẹ́ o. Ẹ ṣeun gidi gan. Mo wá kí gbogbo àwọn ọmọ ìlú Ọ̀fà náà, gbogbo ẹ̀yin èèyàn jàǹkànjàǹkàn àti gbogbo wa pátápátá ni mo kí. Ẹ kú àdúró ti kábíyèsí Ọlọ́fà. Kò ní bàjẹ́ fún gbogbo yín o. Ẹ mọ̀ lọ́rẹ̀, ẹ mọ̀ bọ̀rẹ̀ ni. Wọ́n ní ìkọ́ ìkọ́jò lẹ́sẹ̀, ìkọ́ nìkọ́ yín lẹ́sẹ̀ o. Wọ́n ní ọwọ́ apá òkè ń ká orí, àtẹ́lẹsẹ̀ òkè ń ká ọ̀nà, ọwọ́ ọ̀tá ò ní ká gbogbo yín. Ẹ ṣeun gidi gan. Bí ìlú ò bá ní lọ síwájú, ó ti di dandan kí ọmọ ìlú kan fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú kábíyèsí. Mò ń pa lárọ̀wà náà pé gbogbo yín, mo fẹ́ kí ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú kábíyèsí Ọlọ́fà. Mo dẹ̀ mọ̀ pé àwọn aláṣekù yóò bá wọn ṣe. Èyí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe náà, mo mọ̀ pé kò ní mẹ́hẹ níbi kankan. Ẹ ṣeun gidi gan ni. Àwa bí ilé nì torí pé náà tí wọ́n ti wá nípa pé bóyá à ń ṣe nǹkan kan, èmi náà wá wò pé ká fi òkò kan ká fi pẹyẹ méjì ní. Àwa fún kínní kábíyèsí Olóró, wọ́n ṣe ayẹyẹ pé wọ́n ti pé ọdún kan lórí àléfà. Wọ́n á ní pé Òró Ọ̀fà ni o, Òmù Àrán ni o, Ìjàrá ni o, tìta Aláàfin náà ni, ọmọ Aláàfin ni wọ́n. Torí ẹ̀ ni mo ṣe wá wá. Àjọṣe wa ò ní bàjẹ́ o. Bí mo ṣe wọlé, mo rí àwọn píkṣọ̀ yẹn bàbá mi Adéyẹmí, mo rí nínú ilé náà, inú mi dẹ̀ dùn gan ni, tó fi hàn pé àjọṣe ti wà láàrin ẹ̀yin kábíyèsí Adéyẹmí. Àjọṣe tó ti wá ti wà láàrin yín náà. Àjọṣe yẹn mo fẹ́ kẹ́ ẹ tún túbọ̀ kẹ́ tún kó lọ sórí èmi náà, tó fi jẹ́ pé àjọṣe wa kó mọ́ bàjẹ́ náà. Àjọṣe ọ̀sẹ̀ ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun gidi gan ni, ẹ kú ìfẹ́ o, ẹ kú àyẹ́sí. Bí mo ṣe rí gbogbo ẹ̀ náà, mo ti mọ̀ pé Ọ̀yọ́ náà ni. Àwọn bàbá tó ń wọṣọ funfun yìí, bí mo ṣe rí wọn báyìí, ó jẹ́ rántí ìyẹn bàbá tó bí mi lọ́mọ. Ìlà ìkẹ́ wọn bí ó ṣe kọ́ gangan náà ní bá mọ̀ sí yóò mọ̀ sí ní ṣe. Mo ti rí i pé ẹ wà lára àwọn tó ń dúró títí kábíyèsí Ọlọ́fà náà. Ẹ ṣeun gan, ẹ mọ̀ mọ́ ṣe o. Ẹ̀kọ́ ìkọ́bálá ìkànnì kọ́ yín lẹ́sẹ̀ o. Ẹ ṣeun gan, mo dúpẹ́ gan. Àti gbogbo wa náà, mo lè má mọ rí, mo lè má ti rí gbogbo aṣọ yín, wọ́n mo mọ̀ pé gbogbo yín náà lẹ́ ń ṣe nǹkan àbí méjì náà. Ọlọ́run mo bá yín ṣe o. Ẹ ṣeun gidi gan ni. Inú mi dùn láti wá bí ilé ni, inú mi dùn gidi gan ni. Mo dẹ̀ pé tẹ́ bá ti ní nǹkan ṣe náà, ẹ mọ̀ á mọ̀ wá fìjòkó yẹ yín sí. Tàbádẹ̀ tó ti ní nǹkan ṣe náà, ẹ̀yin náà mọ̀ wá. Ọlọ́run bá wa ṣe, kò ní yí ẹ̀lẹ́ fún wa o. Ẹ ṣeun gan o. Ìlú Ọ̀fà ò ní bàjẹ́. Lásìkò tí eku ó mọ kébé eku, lásìkò tí ẹyẹ ọmọ kébé ẹyẹ. Ẹ ní ṣiṣẹ́ o, ẹ tẹ̀sọ́ àgbà mọ́lẹ̀ o. Ẹ ṣeun gan, mo dúpẹ́ o. Ẹ kú fún wa.
Ẹ jọ̀ọ́, special nu.